Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìfà onílé, epo múrí, ìfà onílé. Èèpọ̀ wọ́n dà nínú ìwà tó bá rí wa.
Olúwaníṣọlá.
Olúwaníṣọlá.
Mo fẹ́ tẹ́wọ́ gbàre. Olúwaníṣọlá.
Olúwaníṣọlá.
Aláyé ńlá. Olúwaníṣọlá.
Olúwaníṣọlá.
Ilé ńlá. Ẹ̀yà tó lọ́dọ̀, mo fẹ́ tẹ́wọ́ gbọpẹ́. Mo fẹ́ tẹ́wọ́ gbọpẹ́. Ayé ìyá pátá, mo fẹ́ tẹ́wọ́ gbọpẹ́.
Ẹlẹ́yin tí àánú wọlé dé o. The Lord of Namora, Alhaji Sulaiman Raji Agbọ́mọbímọ, ọmọ fún Aṣáde kábíyèsí o. The Lord of Namora, ọkọ̀ Táìṣàtù, ọkọ̀ Mùsùlùmí, aláṣẹ Javosin Hotel, Ìṣẹ́ra Namora, Lagos State. Ọ̀pẹ́ ọ̀pẹ́ ọmọ ọmọ ọmọ. Mo kí bákan náà, mo kí gbogbo àwọn ẹ̀tọ́ lẹ́yìn tó jẹ́ pé ìjàfó kò ní nìkan wá kọ́ ọmọ púpọ̀ dání. Alájà kúlẹ̀ àti mo sọmọ ní ìyá lórí ìjàfó. Ẹ bá tọ́jú rédíò, ẹ tọ́jú ilẹ̀kùn asọ́tẹ̀, ẹ tọ́jú ẹ̀ṣẹ́. Emir House of Assembly two ọjọ́ two ọmọ ìjàfó náà èmi olú àṣìṣe èjì rẹ̀ òyà kọ̀wé. Àṣà ìjàfó rẹ̀ o. Àwọn ìbejì gbogbo Nàìjíríà àṣà. Thank you, thank you, Peter, Peter, thank you, thank you, Peter, Peter, thank you, thank you, Peter, Peter, thank you, thank you, Peter, Peter. Ẹ bá fún Peter láti ọwọ́ tó nílẹ̀.
Bidot ó ní kúnlé pólì pòpòpò ojú Èkó Kúnlé pólì
pòpòpò. pòpòpò. DJ Wọlé ìtòrí orí Adéṣọlá torí báwo kọrin ni ẹ tẹ̀lé fún méjì wà fáwọn náà, ẹ ṣe méjì fún wa, ẹ jẹ́ kó mu wá ẹ rán mọ́tò ẹ̀rọ wá lẹ́ẹ̀kan yẹn.
Alhaji Latif Olúwaníṣọlá.
Tuwaile ó pàṣẹ, ó yá, ó yá, tuwaile, tuwaile.
Ó wà bẹ́ẹ̀.
Àṣà ọmọ jà fún gbogbo Nàìjíríà, àṣà náà. Olúwaníṣọlá, mo ṣe dúró Olúwaníṣọlá pé àwọn méjì tó dáa.
Ó ti yẹ àṣírí hot.
Authority.
Hey, all the way from Doro music.
Authority.
Bàbá tiwa nìyẹn, he love it too. Àṣírí hot, bàbá tó fún mi jíjẹ, bàbá tó fún mi mímu, tó fowó sí mi lápò. He love it.
Alájí Ridwan ló gbé. Alájí Ridwan ló gbé wá bí. Alájí Ibrahim Mukaila sẹ́wọ̀n. Òun ló gbé mi Mukaila lókè wá bí.
Ẹni dùn jùyọ̀ bí lọ́ní ṣe tóbi tó ẹ̀ kúkú lẹ́gùn ẹ̀sìn lẹ́gùn wọn ikọ̀ lóró.
Ṣe ikú tẹ̀mí ọ̀kọ́ lámọ̀tà láàyè èyí. Máa jẹ́ ọ̀kọ́lọ́mọ gbogbo àbúlé àdó. Wíńdé àdé sí ìṣòro sọ́mọ́tò aláṣẹ ilé sísá. Ọmọ tẹ̀ sí mi ní ìlú. Adọ́lọ́kọ̀ ní ìgbòho. Ọkọ̀ alájà ń báyà tún lò ó. Ó sọ̀pọ̀ ìdúpẹ́ àkíyèmọ̀ àyìnlé. Lókè. Ọmọ àti sùúrù bọ̀ ìlàgò dàrú. Èmi tàbí iná tájú nínú oṣù bá wá sí Ajíbọ́lá bá àti bàbá bàbá wọn sí wọn sí. Àyìnlé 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 Musiliu olú ọmọ máa lè mọ̀ra ọ̀gá o mùsùlùmí àgbà mi ń ṣe é lò Àjàgùngbàdé Adékúnlé Adìyẹ akùnmọ́wé àná lágàrà o Àyìnlé etí rẹ̀ máa jálé olùlù etí rẹ̀ máa jálé ikú yàrá tẹ̀ wọlé àtọ̀dá ọ̀làmìlú ìjọ àlọ́ ìsúlẹ̀ mọ́ náà àtọ̀dá ikú dẹ̀ lẹ́ẹ̀tì yóò ṣe ẹgbẹ́ ló ń gbé ẹgbẹ́ ló ń gbé. Solution 2019 Area House of Representatives Àpapá Ogunjọ bí o ó náà wà lára máa ní ìlà ẹgbẹ́ ló ń gbé. Wọ́n ní pé akẹ́kọ̀ọ́ sálà ò bá ẹgbẹ́ ló ń gbé. Gbogbo ẹ̀yà tó. Ó yá ẹ̀yà o, ẹ̀yà ló bá ìlú lórí òwúrọ̀. Wọ́n yá ìlú ẹ̀yà ògbó ẹ̀yà ògbó. Wọ́n yá ìlú ẹ̀yà ògbó ẹ̀yà bá ìlú lórí òwúrọ̀. Àwọn ọlọ́run ògùn máa ní ìsàlẹ̀ kẹ́lẹ́ ní àjẹ́ òṣèlú ọdún. Àwọn ọmọ ògùn máa ní ìsàlẹ̀ kẹ́lẹ́ àwọn ọmọ ìlà àwọn àgbà yìí. Gbogbo tí kí church quality. Tẹ̀bá ti yẹ lù lọ́nà òní ẹgbẹ́ wa nìyẹn. Ẹgbẹ́ náà ò ní ìbàjẹ́. Aláwọ̀ máa ní bàbá bàbá lùkọ́. Ẹgbẹ́ náà dání lọ́mọ sáré ìlàyé ọlọ́run lóyún ṣòro. Lóní pé kó máa ṣòro. Ẹgbẹ́ ló ń gbé ń gbé ọmọdé. Ẹgbẹ́ ló ń gbé. Wẹ́lẹ́ House of Representatives. Ẹgbẹ́ ló ń gbé ń gbé ọmọdé. Òṣèlú ọdún. Àdìsá Àdìsá máa wọlé o. Ọmọlá àwọn ìwúlẹ̀ Àdìsá. Gbogbo ẹgbẹ́ ọ̀gá tí bí lọ́gbẹ́. Gbogbo ẹgbẹ́ ilé ìdí ẹ̀ Àdìsá dúró. Gbogbo ẹni ọ̀nà spíkà spíkà ọba sá ọmọ wa pẹ̀lẹ́ ta tún ìdúró òṣèlú ọdún. Ogun jàbí adájú ní ìrìnàjò àgbẹ̀rẹ̀ ọlọ́run ló ń gbà. Wọ́n bí sùgbẹ́ ọ̀nà dájú ní ọ̀sán àgbẹ̀rẹ̀. Ogun jàbí àwọn tó lọ́wọ́ fún spíkà.
Ọmọ bàbá Lámìlà, ọmọ ayọ̀kọ̀tọ̀ bí ẹni yòdé, ọmọ nàná kúkúrú lẹ́nu oréko, ọmọ bájìlá máa bèèrè ọjà. Bóyá kúnlé sàmúlì àtẹlẹ́ lọ́la. Kúnlé sàmúlì kúnlé kúnlé ìrọ̀rùn ọlá. Olúwa ní ṣe lálàá tí ìbùlù pé. Aláwọ̀ máa ní kí bàbá àgbà fún. Ọkọ̀ fún láyọ̀ ṣẹ́gun. Ọkọ̀ fún mi láyọ̀ mọ̀ ṣe. Ọkọ̀ fún mi láyọ̀ bàbá tó. Ìwé ìdá mi wálé. Ìwé ìdá mi. Àgbèrè ẹsẹ̀ kò wá. Olúwa ní sọlá láti wù. Ó sì wà tipẹ́tipẹ́ láyé alálùmọ́lẹ̀. Olúwa ní sọlá láti wù ìwé òyìnbó eléèdè ọ̀rẹ́ ìlú. Owó ẹlẹ́gbẹ̀rẹ́ bá ẹ̀. Ìmùlẹ̀ kúlẹ̀ sàmpẹ́lì. Ikú àlẹ́rì, àlẹ́rì, ikú kátìmílẹ̀ báyìí. Ẹ̀rọ lọ́wọ́ bá kò bí mi. Bèrè owó ẹlẹ́gbẹ̀rẹ́ bá ẹ̀. Owó ẹlẹ́gbẹ̀rẹ́ bá ẹ̀. Tó kì í ṣe sáré lọ́bàá rẹ̀. Àwọn aráyé bàbá náà. Abọ́lábẹ́lẹ́lẹ́ ó sọ pé Ọlámi school boy ó ní ẹ̀lò oníkúlẹ̀ oníkúlẹ̀ àbúrò ilé ìjẹ́ aláwọ̀ ẹ̀mí aláṣáré lójú yá lójú. Ọlámi school boy wọ́n ti ṣe yá ní ìtumọ̀ wẹ́kọ́. Ilé ṣe lórí ìlú ìyá mi wálé. Ìyá mi agbèrè ẹlẹ́sẹ̀ mọ́ wa. Aláwọ̀ mi máa dé wà kúlẹ̀ wà bá wálé. Bóyá àwọn olóyè dà. Ó ṣe lọ́gẹ̀. Ó ṣe kúta. Gbogbo 30 million gáàgùn ọlọ́wọ́ náwó ìkúlẹ̀ àdìsá ní ọmọláwa lè gbé káàró. Olúwa ní sọlá aláwọ̀ láti.
Gbogbo 30 million naira. Àwọn bàbá wa sí oṣù. Oṣù gbogbo 30 million naira. Ẹ̀ṣọ́ àdúgbò. Ìjókòó àdúrà ojúmọ́ 30 million naira ló ṣe mọ̀ ṣùrù. Àwọn bá sọ ẹ̀ṣẹ̀ ìwọ̀n kò ṣe. Àwọn bá sì mọ̀ lè lágbára ẹ̀dá ọkùnrin. Wọ́n lọ bá sọ báwọn lè lórí ẹ̀dá kankan. Bí sàtì bá sọ báwọn dé lórí ẹ̀dá kankan. Ipa sọ̀rọ̀ ẹsẹ̀ ẹ̀dá sọ̀rọ̀. Ọjọ́ kan ṣe di ara Wàsíù olóńgbò ọba àti ẹ̀yà ìlànà inú ẹsẹ̀ ó wọ́n ṣe aláṣẹ bí state, aláṣẹ bí state bí hotel, aláṣẹ bí state bí state bí hotel ẹ̀yà bá àti àwọn ìjọba àwọn káwọn sì sàánù ní ẹ̀rọ aláìlógún. Wo kò sì tó dákejì nígbò. Ṣé pàṣẹ ṣé fújì lọ́rí? Gbogbo àwọn ìjọba fújì lọ sọ pé ìdókòwò ní Nàìjíríà. Ojúlọ́pọ̀ yóò ní àwọn Bàbá òjò ọlọ́wọ́ ní àbàṣe. Bàbá ìbò ṣe ìdíje àbáṣọ́gbò. Àpẹjọ orí mi wọ́n ti gbọ́dọ̀ bàbá mi. Nítorí ọmọ lórí ìlú ọ̀pọ̀ àṣìbáwò lásán. Ọlọ́bàbà àmàdá ó sọ pé iṣẹ́ ti ṣẹlẹ̀ pàṣẹ. Ẹlẹ́jẹ̀ rẹ̀ lọ pàṣẹ. Ẹ̀rọ àgbọ̀n ọmọ ṣe dání àti ìrìn adúní. Ọmọ ìlànà ni wọ́n lè wo làwọn onílò ìmọ̀ṣẹ́. Aládé bàbá tí. Alárí ìdẹ́mọ́lá náà, èèyàn máa bí ọ̀rẹ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ wọn ẹ̀mọ́ṣọ́. Ọmọ ìfilẹ̀ ẹ̀bẹ̀ o. Ṣé ọba ẹ̀ ṣe ọba ẹ̀. Oṣù Gàníyàtò, oṣù Àdúní, oṣù Ìrọ̀lá, ayábíkà alájí ìlú Àdúní ẹ̀rọ. Adélájà, ojú Adélájà sáré ọbẹ̀ àgbẹ̀fọ́. Aláṣẹ ìyájú, aláṣẹ ìyájú pẹ̀trólọ́mù, oṣù Adélájà tó ń jáde wọn mọ̀ ṣe. Ìkáyọ̀ tí a ń ṣe mọ̀ ọ̀gbìn ṣe. Ẹ̀rọ ìjọba ṣe, ó yẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Ó yẹ jẹ́ ká tuntun, fásitì ṣàtàlùjọ. Látòrí rẹ́gẹ́ mi ṣètò fi lórí láti tìtọ̀ lọ́dún sáà ọ̀tún. Ó ní àìmáṣẹ̀ ọ̀làdé ọ̀làdé bá lè mú fún dáadáa ìwà rẹ̀. Wọ́n ṣe mẹ́ni ìbúrò ní màá sójọ́. Aláṣẹ PlayStation bí oṣù bàbá Ramadan. Aláṣẹ PlayStation bí àwọn sábọ̀ṣe. Ẹ ọjọ́ làbí òun rẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ńlá. Oṣù ọ̀rẹ́ ọ̀yọ́sì ẹgbẹ́ ìtọ́run tó lórí lábẹ́. Olórí gbogbo 30 million gọ́ọ̀gì. Èèyàn kúnlẹ̀ lágbàdàgbà lábẹ́ ẹ̀rín náà. Ẹ káàbọ̀ sí ilé agbára máa sẹ́nu. Àyìnbó, Àkísà, wọ́n rí ní lẹ́rù kúrò ní disciples. Oṣù Kàṣọ, aláṣẹ káfíńsì, wọ́n rí lẹ́rù kúrò ní disciples. Ọ̀gá ọ̀pọ̀lọpọ̀, sọ̀gbọ́n bá rí mi báwo máa ṣọ̀pẹ̀ fún wa bá. Ọwọ́ ni mo darí sọ́dá sókè ní bàbá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Ẹ sọ fún mi pé mi sí bọ́ọ̀lù ìlànà.
Ìyá Ajíbọ́lá, Ìyá Ajíbọ́lá, ojú Sukura, ojú tàbí ìmọ̀tàmọ̀.
Bàbá bàbá mi.
Ẹni tó bá rẹ̀ ó máa rẹ̀ láyọ̀ jù. Ẹni bí pa àwọn àbí ìṣèbínú. Ẹni bí ìṣèbínú. Ẹni bí pa àwọn àbí ìṣèbínú. Ọjọ́ òwúrọ̀ ní ọjọ́ òwúrọ̀ lọ. Ẹ má bàa jẹ́ ọba tó bá tó jẹ́ ká pé wa pẹ̀lú èṣùṣù. Ẹ bá lọ ìlú fìdí ọ̀la pẹ̀sẹ̀. Ìgbà oríta ọ̀rọ̀ àgbò àwọn oríta ọ̀rọ̀ àgbò nígbà nígbà ìgbà ìgbà láìsàn ṣùgbọ́n ìgbà lọ́mọ ìgbà lálẹ́ ìgbà kọ́ ló bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan lóòlọ́.